Rẹ̀ wá sọ́dọ̀ rẹ̀, wọ́tàwọ́ sọ́tà dáríjì, tàlàbà ayíbi rẹ̀ Olúwa. Yìn Olúwa, yìn Olúwa, yìn ọba àìnípẹ̀kun. Yìn Olúwa, yìn Olúwa, yìn ọba àìnípẹ̀kun. What shall I say unto the Lord? All I have to say is thank you, Lord. What shall I say unto Jehovah? All I gotta say, thank you, Lord. Thank you, Lord. Thank you, Lord. All I have to say is thank you, Lord. Thank you, Lord. Thank you, Lord. All I have to say is thank you, Lord. Yes, sir. I will never be ungrateful to you, Lord. I will never be ungrateful to you, Lord. I will never be ungrateful to Papa. I will never be ungrateful to you, Lord. I will never be, I will never be, yeah. I will never be ungrateful to you, Lord. I give God the glory. You are the mighty God. I will never be ungrateful to you, Lord. I will never be ungrateful to you, Baba. I will never be ungrateful to you, Lord. I will lift up Jesus higher. Oh yeah. Ọlọ́jọ́ ìbí ló sọ bẹ́ẹ̀. I will lift up your name higher. Oh Jehovah, Alpha Omega. I will lift up Jesus higher. Oh Jehovah, Alpha Omega. I will lift up Jesus higher. Ah, hey, my Jesus, Ebube, Ebube, Ebube Dike. Yes, sir. Ebube, Ebube, Ebube Dike. Hey, my Jesus, Ebube, Ebube, Ebube Dike. Ebube, Ebube, Ebube Dike. Hey, my Jesus, Ebube, Ebube, Ebube Dike. Alágbádá iná yẹ. Ebube, Ebube, Ebube Dike. Aláwọ̀ tẹ́lẹ̀ oòrùn. Ebube, Ebube, Ebube Dike. Ah. Ebube, Ebube, Ebube Dike. Nítorí ọlọ́jọ́ ìbí, Olúwafàyọ̀kẹ́mi Juliet Tèmilọ́lá, Olúwayẹmí, aya ti Fáwílé. Olúwa tó dá ẹ sí dọjọ́ òní, ó yẹ ká máa fìyìn fún mẹ́ta lọ́kàn ọba mímọ́, alágbádá iná, aláwọ̀ tẹ́lẹ̀ oòrùn. Nítorí celebrant ó ní kí la fi sàn jàwọ́ tí kú ti pa. Ah, wípé ìwọ ló fọwọ́wọ́ wá di òní, máa ṣọ́ wa lọ́wọ́ ewu, ẹ kọrin ìyìn sọ́ba olóore wa. Hallelujah, ògo ni fún bàbá, àfijọ́ ìlú yìí Ọlọ́run wa, aláàyè ni ó yìn ọ́ bó ti yẹ. Hallelujah, ògo ni fún bàbá. Ẹ ṣé bàbá. Ah, gbígbéga, gbígbéga, ọba tí kò yí padà, ìyìn ló yẹ ọ́ o. Gbígbéga, gbígbéga, ọba tí kò yí padà, ìyìn ló yẹ ọ́ o. Ohun wa ní là ń gbé lárugẹ. Ohun wa ní là ń Olúwa kú iṣẹ́ o. Olúwa kú iṣẹ́ mi ò wá. Ọ̀nìkan yìí ó ṣubú mọ̀rọ̀ òwúrò rétérété o. Olúwa kú iṣẹ́ o. Ayé ilé, Olúwa kú iṣẹ́ o. Ọlọ́jọ́ ìbí, Olúwa kú iṣẹ́ mi ò wá. Ọ̀nìkan yìí ó ṣubú mọ̀rọ̀ òwúrò rétérété o. Olúwa kú iṣẹ́ o. Ọ̀rọ̀ rẹ̀ mà dayọ̀, ọ̀rọ̀ rẹ̀ mà dayọ̀. Àóyè o, ọ̀rọ̀ rẹ̀ mà dayọ̀ o. Fáyọ̀kẹ́, ọlọ́jọ́ ìbí ọjọ́ òní, òkú oríire. Pé ayé ọdẹ yọ̀rẹ́, Ayé ọdẹ yọ̀rẹ́, Ayé ọdẹ yọ̀rẹ́, Ayé ọdẹ yọ̀, Ayé ọdẹ yọ̀rẹ́ o, Ayé ọdẹ yọ̀rẹ́, Ayé ọdẹ yọ̀rẹ́ o, Èrè kù mẹ́rọ̀sá, Èrè mọ̀dìyẹ, Èrè kù mẹ́rọ̀sá, Èrè mọ̀dìyẹ,
Báyọ̀. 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 Báyọ̀.
Ayé ọdẹ yọ̀rẹ́, Ayé ọdẹ èrè wọ́wọ́wọ́, Jésù ni màá sìn o jàre.
Báyọ̀. Èrè wọ́wọ́wọ́, Jésù ni màá sìn o.
Èrè wọ́wọ́wọ́, Jésù ni màá sìn o jàre.
Èrè wọ́wọ́wọ́, Jésù ni màá sìn o.
Ìgbàgbọ́ yẹn ni mèdè yúléyàwó.
Ìgbàgbọ́ yẹn ni mèdè yúléyàwó.
Ní ìgbàgbọ́ yẹn ni mèdè yúlé ẹbọkẹ́.
Ìgbàgbọ́ yẹn ni mèdè yúléyàwó.
Nítorí ọlọ́jọ́ ìbí, ó ní kí n máa wí pé Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá gbà, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá gbà, wípé ayé ò gbà ó, ó fọ̀run ṣe ibùgbé, ọ̀run ò gbà mọ́, ó fàyè ṣàpótí tìṣẹ́. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá gbà. Orúkọ tó gbà mí là ó, tó múnú mi dùn, tó pa mí lẹ́rìn ayọ̀sẹ̀. Aládé wúrà níyàwó máa yẹ o, asọ̀rọ̀ bàtà sí. Ó gbaṣọ ìyà lára mi, òmùnú mi dùn, tó pa mí lẹ́rìn ayọ̀ bá. Aládé wúrà níyàwó máa yẹ o, asọ̀rọ̀ bàtà sí. Ó ní 1, 2, 3, 4. Oníwáyé Jésù lógo, ìwọ láyé rẹ, ìwọ láyé rẹ, wáyé Jésù lógo. Ọlọ́jọ́ ìbí, wáyé Jésù lógo, wáyé Jésù lógo. Fayọ̀kẹ́mi, wáyé Jésù lógo. Mama Juliet, wáyé Jésù lógo. Àyà Ọlábísí, wáyé Jésù lógo. Àyà Simeon, wáyé Jésù lógo. Wáyé Jésù lógo. Ìwọ láyé rẹ, ìwọ láyé rẹ, wáyé Jésù lógo. Ó dáná ìwọ, ìwọ láyé. Ìwọ láyé ẹ. Ìwọ lẹni táyé ti rò pín Fáyọ̀kẹ́ wípé kò lè ní lárí. Ìwọ lẹni táyé ti rò pín wípé kò lè ní lárí sẹ́. Jésù sì wá bá ẹ ṣe yẹ́yẹ́yẹ́yẹ́, ó sọ ẹ́ dà láyọ̀. Bàbá sì wá bá ẹ ṣe, ó sọ ẹ́ dà láyọ̀. Fáyọ̀kẹ́ Juliet ní àtàtà, ọlọ́jọ́ ìbí ọjọ́ òní, aya rere lọ́dẹ̀dẹ̀ ọkọjọ́, aya Ọlábísí, aya Símíọ̀nù, aya Olúwafẹ́mi Àbẹ̀fẹ́ bẹ́ẹ̀fẹ́ntì ènìyẹ. Fáyọ̀kẹ́, màmá ọ̀nà ọpẹ́ mi pọ̀, favour ayọ̀ mi kún, Dámilọ́lá Fágbilé, ọlọ́jọ́ ìbí, màmá ìbejì, màmá ẹ̀dùn wẹ́wẹ́ orí igi, èjì rẹ̀ ará ìsọ̀gùn, èjì rẹ̀ bábí báyọ̀, wíníwíní lójú orogún, èjì bọ̀rọ̀ lẹ́jì màmá ẹ̀, màmá ti táyé lọ́lú, ó ṣe táyé lọ́lú mi, èjì rẹ̀.
Ayọ̀mídé Praise Ọlọ́lá. Tèmi lolúwa àǹsọ̀ bọ̀bọ̀. Òní kú lọ́mọdé. Celebrant Mama Ayọ̀ Olúwa Precious kẹ́ni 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 bọ́bọ̀. Ah, Olúwa ti ní lẹ́yìn. Gbogbo wọn ló ní kí ẹ celebrant. Fayọ̀ Kẹ́sà ló ní tèmi. Fayọ̀kẹ́mi Juliet. Ènìyàn ọlọ́jọ́ ìbí. Fayọ̀kẹ́mi Juliet celebrant. Ó kú oríire ọjọ́ òní. Ó ní wàjò wáyọ̀ ilé rẹ̀ ò bàbá.
Wájó wáyọ̀ nílé rẹ̀ ó bàbá.
Therefore, Lord, you are good and your mercy is forever.
Hallelujah.
Lord, you are good and your mercy is forever.
Hallelujah. It's an heavenly language. It's an heavenly language.
Hallelujah.
It's an heavenly language.
Hallelujah.
It's an heavenly language.
You are Yahweh. You are Yahweh. Hey. You are Yahweh. You are Yahweh. Hey.
You are Yahweh, Alpha Omega. You are Yahweh, Alpha Omega.
All right. Ilẹ̀kùn ayọ̀ ẹ̀ ti ṣí. Celebrant. Ọ̀run ti ṣílẹ̀kùn oore. Ah, ẹ̀mí mímọ́ làlà ṣe gbé iṣẹ́ tó dá ìkólọ padà. Ẹ bá mi dúpẹ́. Ah.
Ilẹ̀kùn ayọ̀ ẹ̀ ti ṣí. Ọ̀run ti ṣílẹ̀kùn oore. Ẹ̀mí mímọ́ làlà ṣe gbé iṣẹ́ tó dá ìkólọ padà.
Ẹ ṣé Jehovah, ẹ ṣé Jésù, ẹ ṣé Jehovah, bàbá ẹ ṣé. Da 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 da.
Ẹ ṣé Jehovah, ẹ ṣé Jésù, ẹ ṣé Jehovah, bàbá ẹ ṣé.
Celebrant Olúwafayọ̀kẹ́mi Juliet Tèmilọ́lá Ọláyẹmí o, aya Fagbélé, aya rere lọ́dẹ̀dẹ̀ ọkọ Ọlábísí, aya Simeon, aya Olúwafẹ́mi, aya bẹ́fẹ́bẹ́fẹ́ ntì ìníyẹ ọ́ ọlọ́lá. Yes, sir. Fáyọ̀kẹ́, màmá ọ̀nà ọpẹ́ mi pọ̀, Favour ayọ̀ mi kún, Dámilọ́lá Fagbélé, ṣèbí wọ́n ní màmá ìbejì ẹ̀dùn wẹ́wẹ́ orí igi mbàbí mbáyọ̀, màmá ti Táyé lolú, èjìrẹ́ ara ìsókùn, Táyé lolú mi èjìrẹ́ press tèmi lolúwa azọ̀nbọ̀ bọ̀rọ̀ ní tèmi òní kú lọ́mọdé láṣẹ Ẹlẹ́dùmarè bàbá. Màmá Ayọ̀ Olúwa Precious kẹ́ni bọ̀bọ̀ kẹ́ni kẹ́ni bọ̀bọ̀ mi o, Olúwa tì mí lẹ́yìn, gbogbo wọn ló ní kí ẹ ọlọ́jọ́ ìbí yélelélele ọlọ́jọ́ ìbí ọjọ́ òní.
Ẹ ṣé Jehovah, ẹ ṣé Jésù, ẹ ṣé Jehovah, bàbá ẹ ṣé.
Ó ní èmi dúpẹ́ fóore ńlá rẹ̀, èmi dúpẹ́ fóore ńlá rẹ̀. Ìgbà táyé kọ mí ẹ̀yìn mo sàtọ̀ ní mo mọ̀rẹ́, ẹ kú ìtọ́jú mi.
Ẹ ṣé gan ni, ẹ kú ìtọ́jú mi, mo mọ̀rẹ́.
Ah.
Ẹ ṣé gan ni, ẹ kú ìtọ́jú mi, mo mọ̀rẹ́.
Ẹ ṣé. Yes, sir. Káfílù káfíyìn àtijọ́ káfíyìn Olúwa. Mo ní káfílù káfíyìn àtijọ́ káfíyìn Olúwa. Elédùmarè ọba tó dá wa sí lọ́jọ́ òní. Ọpẹ́ yẹ ọ́ Jèhófà, ìyìn yẹ alẹ́ wí lè ṣe. Ẹ jẹ́ ká fi fọ́nbà Ẹlẹ́dùmarè. Ṣé bí wọ́n ló dáàbò bò wá lọ́jọ́ òní o? Ẹlẹ́dùmarè ọba lókè àṣebà. Ẹlẹ́dùmarè Dúpẹ́ bàbá fóore ńlá rẹ̀, àwa dúpẹ́ bàbá fún ṣeun fẹ́ rẹ̀, mo mọ̀re, ẹ kú ìtọ́jú mi.
Ẹ ṣé gan ni, ẹ kú ìtọ́jú mi, mo mọ̀re.
Wípé ẹ ṣé gan ni, ẹ kú ìtọ́jú mi, mo mọ̀re.
Ẹ ṣé gan ni, Ẹ kú ìtọ́jú mi, mo mọ̀re.
Ẹ ṣé bàbá. Oore Olúwa lórí mi. Olúwa fi káyọ̀ mi sọ́jọ́ ìbí o, àdúpẹ́.
Ó kú oríire. Ọlọ́jọ́ ìbí, ó ti ṣe 50, wá tún ṣe 80, wá tún ṣe 100, wá ṣe 150. Ìgbà ọdún ọdún kan o, àkàlàmàgbò èèmà ipò ọdún jẹ́ o.
Wípé níwọ̀n ìgbà mo wà láyé, Sà èèyàn tí kò lè yan Olúwa Wípé sẹ́.
èmi àyìn bàbá. òkú gẹlẹtẹ. Ọba onílé ayọ̀ mo gbéga, ọba ẹlẹ́rù níyì mo gbéga, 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 ọba onílé ayọ̀ mo gbéga, ọba ẹlẹ́rù níyì mo gbéga.
Wípé kì í ṣe mímọ̀ ṣe rí. Celebrant ló sọ bẹ́ẹ̀. Olúwafàyọ̀kẹ́mi Juliet ó ní kì í ṣe
agbára mi,
kì máa ń ṣe
títóbi mi ò lẹ ṣe dá mi sí ọ bàbá. Kì í ṣe mi mọ̀ ọ́ ṣe, kì í ṣe agbára mi, kì í ṣe títóbi mi lẹ ṣe dá mi sí ọ bàbá.
Ó ní Olúwa ẹ tóbi,
ẹ tóbi o, ẹ tóbi.
Ọlọ́jọ́ ìbí.
Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi Olúwa.
Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi.
Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi Olúwa.
Bàbá àgbà arúgbó ọjọ́.
Ẹ̀yin ló yẹ láti gba ògo, ẹ̀yin ló yẹ.
Ẹ wo lọ́jọ́ ìbí bó ṣe ń kó mọ́lẹ̀. Fáyọ̀kẹ́mi Juliet Tèmilọ́lá, ọlọ́jọ́ ìbí ọjọ́ òní, ayaba gbilé, ó ní kí n máa wí pé kò wo bí mo ti hùwà, kò wo bí mo ṣe ṣe, kò máa wo bí mo ṣe sọ̀rọ̀, ẹ ṣàtọ́jú mi lójoojúmọ́.
Kò wo bí mo ti hùwà, kò wo bí mo ṣe ṣe, kò wo bí mo ṣe sọ̀rọ̀, ẹ ṣàtọ́jú mi lójoojúmọ́.
Ó ní pé ẹ ṣá ń tọ́jú mi lójoojúmọ́.
Ẹ ṣá ń tọ́jú mi lójoojúmọ́.
Bó bá ṣe mí ni wọ́n ní ọlọ́jọ́ ìbí. Fóore tó lúwa ṣe láyé mi. Látinú oyún títí dọmọ ìrìnsẹ̀. Látọdún 10, 20 ọdún, 30 ọdún títí dógójì ọdún, ó di 50. Ẹ̀rí pípẹ́ lóye Ẹlẹ́dùmarè ọba aláṣẹ tó dá ẹ̀sìn dọjọ́ òní. Ó ní mo yìn ọ́ lógo. Ah. Hey! Mo yìn ọ́ lógo. Wípé ibi tẹ̀sí mi dé, pé mọ̀ pé mo lè dé bẹ́ẹ̀ o. Ó gbaṣọ ìyà lára mi, òmùnú mi dùn, ó pa mí lẹ́rìn ayọ̀ bá. Lè dé bẹ́ẹ̀ o, mo yìn ọ́ lógo. Kílẹ̀ wí? Mo yìn ọ́ lógo. Ah, mo yìn ọ́ lógo. Wípé ibi tẹ́sí mi dé, mẹ́mọ̀ pé mo lè dé bẹ́ẹ̀ o, mo yìn ọ́ lógo. Wípé bàbá àgbà arúgbó ọjọ́, ẹ̀yin ló yẹ láti gba ògo, ẹ̀yin ló yẹ. Da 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 da, Olúwa dára sí mi o. Da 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 da, Olúwa dára sí mi o. Da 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 da, Olúwa dára sí mi o. Olúwa dára sí mi o. Ó dára sí mi sẹ́. Da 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 da, Olúwa dára sí mi o. Ó dára sẹ́bí mi o. Ó dára sílé mi. Da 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 da, Olúwa dára sí mi o. Ó dára sọ́lọ́jọ́ ìbí, ó dára sí gbogbo wa. Da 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 da, Olúwa dára sí mi o. Ọba tó dá ẹ̀sìn dòní, Olúwa dára sí mi sẹ́. Da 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 da, Olúwa dára sí mi o. Da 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 da, Olúwa dára sí mi yé. Da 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 da, Olúwa dára sí mi o. Da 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 da, Olúwa dára sí mi o. Da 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 da, Olúwa dára sí mi o.
We had a Glorious Generation family, a platform to bring families closer to God. You are highly welcome to our channel. Please join us today and be blessed your way. Please join us today and be blessed your way.
Godly parenting and family lifestyle.
Glorious Generation is the answer.
Family talk shows and foodies.
Glorious Generation is the answer.
Searching the scriptures, relationship and marriage.
Glorious Generation is the answer.
Scriptural songs, rhymes and poems.
Glorious Generation is the answer.
Daily devotion and Bible reading.
Glorious Generation is the answer.
Family dramas, fun, celebration and prayers.
Glorious Generation is the answer.
Mother's love and lots more here.
Glorious Generation is the answer. Glorious Generation is the answer. Come and be blessed as you join us. Glorious Generation is the answer. Come and be blessed as you join us. Glorious Generation is the answer. Come and be blessed as you join us. Glorious Generation is the answer. Come and be blessed as you join us today and bless your way. Join us today and bless your